Èdè lẹ́tọ̀ lórí Sunna TV Yorùbá.
Ẹwà èdè ní ẹ jẹ́ a jọ wò.
Ẹwà èdè lẹ́tọ̀ lórí Sunna TV Yorùbá.
Ẹwà èdè ní ẹ jẹ́ a jọ wò.
Àkànṣe ètò tó kún fún màtóyé àtọgbọ́nú.
Ẹwà èdè ní ẹ jẹ́ a jọ wò.
Àkànṣe ètò tó kún fún màtóyé àtọgbọ́nú.
Ẹwà èdè ní ẹ jẹ́ a jọ wò.
Ìmọ̀ràn òjọ́ labala kìíní tó kún fún ọgbọ́nú.
Ẹwà èdè ní ẹ jẹ́ a jọ wò.
Ìròyìn àyíká kí la rí gbọ́ lágbègbè wa.
Ẹwà èdè ní ẹ jẹ́ a jọ wò.
Ọgbọ́n àgbàlódé ló kásẹ̀ ètò yìí lẹ̀.
Ẹwà èdè ní ẹ jẹ́ a jọ wò.
Àkànṣe ètò tó kún fún màtóyé àtọgbọ́nú.
Ẹwà èdè ní ẹ jẹ́ a jọ wò.
Ẹwà èdè lẹ́tọ̀ lórí Sunna TV Yorùbá.
Ẹwà èdè ní ẹ jẹ́ a jọ wò.
Ẹwà èdè, ẹwà èdè Yorùbá, ọmọ Yorùbá àtàtà, ètò rẹ̀ rèé, ẹwà èdè ní, ẹwà èdè lẹ́tọ̀, ètò ní ẹwà èdè.
Ẹwà èdè.
Tá ò ní fìrà lè jánà, ìwà tá ò ní fìrà lè jánà, dákun jẹ́ kó sùn wá ṣe, ká má lè ṣe mọ́, ká má lè ṣe mọ́, ká má lè ṣe mọ́. Dákun jẹ́ kó sùn wá ṣe, ká má lè ṣe mọ́. Ẹ̀yin ẹ̀yà wa tẹ̀ ń bẹ̀ nílé, akínyìn nílé lóko lájò lẹ́yìn òde níbikíbi láyè káyè tí ẹnìkan kan yìí wà wípé kí ẹ kú dédé àsìkò yìí, kẹ́sì kú bí ojú ọjọ́ ṣe rí pé asalaamu alaykum wa rahmatulahi wa barakatuhu. Tó ẹ̀yin ẹ̀yà wa, àsìkò tá à ń lò lọ yìí, ẹ̀yin náà ti rí wípé ohùn mi ó dàbí ẹni pé mo kọlà sí díẹ̀ díẹ̀ díẹ̀. Ẹ ti mọ̀ wípé àsìkò ọyẹ́ òun náà là ń lò lọ yìí, ó sì ṣokùnfà pé gbogbo ìgbà tí ọyẹ́ bá ti dé, a máa ṣe ní bí ikọ́ díẹ̀ díẹ̀ díẹ̀, a sì máa ṣe ní bí kàtá. Kí Ọlọ́run ọba aláwòrán bí kó wo ẹnìkọ̀ọ̀kan wa sàn. Ọ̀nà là ń gbà la fi ń wá sí ojúlé iṣẹ́ Sunna TV Yorùbá. Má jẹ́ àjáde lékú lọ́wọ́, má jẹ́ àjáde lé àrùn lọ́wọ́. Pẹ̀lú ògo Ọlọ́run, jàǹbá ọ̀nà, Ọlọ́run ọba má jẹ́ kí èmi àti yín kí àjọ mọ́. Àdìó Shakir Adéṣiyàn náà ni orúkọ tèmi ń jẹ́. Ẹ má bínú tó bá dàbí wípé ohùn mi náà yóò máa dàbí ẹni pé mò ń gbọ́ ikọ́ náà díẹ̀díẹ̀ díẹ̀ sínú ẹ̀. Ẹ má fi ṣèbínú torí àlàáfíà náà ní pẹ̀lú ògo Ọlọ́run. Àwọn bàbá wa Abu Rifada, wọ́n ti wà ní ìkàlẹ̀ láti ràn wá lọ́wọ́ láti jẹ́ gbogbo wa kígbà tí ikọ́ àbí àrínpọ́n kàtá bá ti ń ṣe ẹnikẹ́ni, tí ó sì jẹ́ wípé àsìkò tá à ń lò lọ yìí tó jẹ́ ọyẹ́ náà ní ṣokùnfà rẹ̀, yàtọ̀ sí àwọn ìfọ́rí àbí àwọn àárẹ̀ míì tí máa ń ṣe ara lọ́tọ̀. Ṣùgbọ́n eléyìí tí ó jẹ́ wípé ọyẹ́ tàsìkò tá à ń lò lọ yìí, òun náà ni ó ṣokùnfà rẹ̀. Pẹ̀lú ògo Ọlọ́run, láìpẹ́ láì jìnnà yìí, wọ́n ó ṣe àfihàn ara wọn láti ṣàlàyé oníran ara wọn kan tí a lè máa lò, kí Ọlọ́run bá aláwòrán bí kó wà pẹ̀lú ẹnìkọ̀ọ̀kan wa. A ti kalẹ̀ sórí ètò yín, ètò Ẹwà Èdè tí máa ń wáyé ní gbogbo ọjọ́ mẹ́jọ mẹ́jọ lójúléeṣẹ́ àmóhùnmáwòrán Sunna TV Yorùbá. Èyí ti wá nǹkan fìdílé, èmi náà sì ti fìdílé nǹkan. Èmi nìkan kọ́ mo wà nílé agodo níbí ní yàrá agbára lọ́hùn. Alàgbà Yusuf Dauda, ọmọ wọn bíbí nílùú Kẹtù, òun nìkan kọ́ ló wà bẹ́ẹ̀, òun pẹ̀lú Alhaji Abdulmalik Agaja tó wá láti ìlú ẹgbẹ́ Savalu lọ́hùn, bẹ́ẹ̀ ni ní Dùmẹ̀, bẹ́ẹ̀ ni àti ìyáàfin tí wọ́n dojúkọ mí òní kámẹ́rà, àwọn náà ni arábìnrin Ganiat Alassane, aya kìíní, aya Adékànbí. Bẹ́ẹ̀ ni ẹyẹ wa tẹ́ a fi sùúrù. Ǹjẹ́ a bẹ̀rẹ̀ ètò yìí lọ́jọ́ tòní pẹ̀lú jíngújíngú ìmọ̀ràn òjọ́.
Àsìkò tó láti gbọ́ ìmọ̀ràn òjọ́. Àsìkò tó láti gbọ́ ìmọ̀ràn òjọ́. Àsìkò tó láti gbọ́ ìmọ̀ràn òjọ́. Àsìkò tó láti gbọ́ ìmọ̀ràn òjọ́. Àsìkò tó láti gbọ́ ìmọ̀ràn òjọ́.
A máa wáyé díẹ̀díẹ̀ díẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ̀yin èèyàn wa, ẹ mọ̀ wípé ara ò sáì ṣe òkúta, ara sì ṣe irin, èèyàn sà ń kú. Bẹ́ẹ̀ ni àárẹ̀ ò ṣe ara náà ni àfi ń gbára wa níyànjú wípé ká ṣe kókó, kó ṣe kókó fún wa. Ẹ má bínú, ó ṣe kókó fún wa wípé ká máa bójútó ara wa. Àlàáfíà Ó ṣe kókó nínú ọ̀rọ̀ ẹ̀dá èèyàn láyé. Ẹ̀yẹ yà wá ní ìmọ̀ràn ọjọ́ lọ́jọ́ tòní, kí ni òun tá gbàrà wa ní ìmọ̀ràn lé lórí? Ìrántí ni nǹkan tá à ń mú wá sí bíi lóòrèkóòrè. Ẹ rí wípé àwọn nǹkan tẹ́yìn náà ti mà, bẹ́ẹ̀ ni tẹ́tí mà, tí ì ṣe pé bóyá àwa la ṣẹ̀ṣẹ̀ ń kọ́, la ṣẹ̀ṣẹ̀ ń sọ fún yín, máa ń wáyé láwọn nǹkan míì tí máa ń jẹ́ wípé ìṣítí òun ni ó máa padà jẹ́, kò ní jẹ́ wípé bóyá a tún padà ń kọ́ yín ní nǹkan kan pàtàkì lórí ètò yìí, lórí ètò Ẹwà Èdè. Ọmọ ọjọ́ mélòó náà làwa tá a dúró wájú yín tá à ń sọ̀rọ̀ yìí, bí kì bá ṣe àánú Ọlọ́run tó fún wa tó ní káwa náà ká máa sọ ní ìwọ̀nba tí wọ́n ní ó yá ẹ máa nìṣó à ń bẹ lẹ́yìn yẹn, kí Ọlọ́run ọba aláwòrán bí àwọn ẹni tí Ọlọ́run ọba lò lórí kí eléyìí kó máa já sí ìrọ̀rùn. Lákọ̀ọ́kọ́ ládàáyanrí àkí bàbá wa Alhaj tí a fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ wọn, aṣíwájú tí àdàpé orúkọ wọn ǹjẹ́ orúkọ àbísọ, bẹ́ẹ̀ ni orúkọ àbísọ wọn ǹjẹ́ Alhaji Abdulrazak Sefu Saka Àríkọ́ṣe. Tẹ́ ẹ bá wá wò wọ́n, ẹ rí wípé àwọn nìkan kọ́ wọn ní bí èèyàn bá ń ṣe oore, ó dáa wípé ká tó pe ọmọ ìyá wa, ọmọ bàbá wa, àwọn alábàágbé wa, kí wọ́n tẹ̀lé wa nínú nǹkan olóore tá à ń ṣe yìí. Iṣẹ́ olóore téèyàn bá ń ṣe, tó bá pè èèyàn fi kún pé ẹ wò ó, kì í ṣe pé bóyá owó tí ń fi dá ṣe kò sí lọ́dọ̀ mi o, ṣùgbọ́n gbogbo wa jẹ́ ká jọ gbárùkù tira wa, ká jọ jàǹfààní rẹ̀. Òun náà ni àwọn bàbá wa yìí ṣe, bàbá wa Alhaji Musa Saka àti àbúrò wọn Alhaji Yakub Saka. Gbogbo wọn yìí, ọmọ bàbá wa olóògbé alọ́mọlẹ̀ gbàgbé ni wọ́n nílùú Àjàrà, bàbá wa Sefu Saka Àríkọ́ṣe Super. Tẹ́ ẹ bá ti ń gbọ́ Sunna TV Yorùbá, ẹ mọ̀ wípé iṣẹ́ làálàá tí bàbá yìí ṣe, òun náà ní í jẹ́ èrè. Ẹ̀rí bí èrè yìí tá à ń jẹ yìí, Sunna TV tá à ń wò yìí, iṣẹ́ tí bàbá ṣe, èrè rẹ̀ náà lélẹ́yìí. Kí Ọlọ́run ọba aláwòrán bí kó jẹ́ ká jọ ní àjọṣe pẹ́pẹ́pẹ́. Àwọn tí wọ́n ń náwó yìí, wọ́n ná nítorí Ọlọ́run ọba ni. Torí tẹ́ ẹ bá wo gbogbo àwọn tí ń ṣiṣẹ́ bẹ́ẹ̀, ẹ rí wípé gbogbo wọn pátápátá ni wọ́n ní owó oṣù tí wọ́n ń gbà. Kí Ọlọ́run ọba aláwòrán bí kó má kọ̀ fún ẹnìkọ̀ọ̀kan wa. Ǹjẹ́ kí a gbà bí ìka kí bàbá wa Alhaji Dr. Abdulrahim Shitu Sani tí wọ́n jẹ́ olóòtú àgbà ní orí ètò yìí. Tá a bá dárúkọ, bá a bá dárúkọ wọn, bí ẹni pé àbára mòòrò jẹ òun náà ní wá. Èyàn máa ń mòore fọlọ́rẹ́ ni. La'in shakartum la azidanakum, ẹ̀rí wala in kafartum inna azabi la shadid. Bẹ́ẹ̀ ni, kí Ọlọ́run ọba aláwòrán bí kó jẹ́ kí èmi àti yín kájọ lájọṣepẹ́. Ìmọ̀ràn òòjọ́ lọ́jọ́ tòní, àwọn ìwà wo la fẹ́ pera wa ṣàkíyèsí rẹ̀ lónìí? Òun náà ní nípa ọ̀rọ̀ tí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó kọ́ wa nípa pé ká má máa jẹ́ ìnira fún ará àdúgbò, ká má máa jẹ́ ìnira fálábàágbé wa, ká gbìyànjú ká wà nínú àwọn ẹni tí yóò máa ṣe wípé abánigbé tunilára ni wọ́n fi ń kì wọ́n. Bẹ́ẹ̀ yẹn bá jẹ́ Yorùbá tó wá jẹ́ ẹlẹ́sìn Islam, ó yẹ kí ìwọ náà kó wà lára àwọn tí wọ́n máa kì wípé o a lágbájá abánigbé tunilára ni. Ìsìláàmù, ìtumọ̀ rẹ̀ nìyẹn o. Ìtumọ̀ Ìsìláàmù, tó o bá ń ṣe ẹ̀sìn, bá ń bá rí ìwà pé kó o bá èèyàn gbé kí ní èèyàn sì máa dùn lára rẹ̀, àjẹ́ wípé ó tún iṣẹ́ rẹ̀ tó dáadáa o. Ẹ jẹ́ ká gbìyànjú gbogbo àwọn kan yìí tá à ń sọ yìí, à ń ṣe é ní ìṣítí ni. Àgbàlagbà wà nù yín tẹ́ ń wo Sunna TV Yorùbá, ọmọ ọjọ́ mélòó làwa yìí, àwa ń ṣe ìṣítí ni. Àpèjúwe tí mo fẹ́ mú wá lọ́jọ́ tòní, òun náà ni àwọn ẹni tí wọ́n ní àṣàkáṣà pé ibi tí wọ́n bá ti ń rìn lọ lọ́nà, wọ́n lè yọ bágínátù kan sọ pé àwọn ń tọ̀ síbẹ̀. Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam, ànábì tó pé, tó wà kamil, ó kọ́ wa ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹ̀kọ́ ń pé nǹkan kan wà, ìwàsí kan wà, ìrùwà kan wà tí ànábì ò mẹ́nu bá kó tó lè di pé ó lọ. Irọ́ ni. Tẹ́ ẹ bá wò títí, ẹ rí i pé ó ti ṣẹlẹ̀, wọ́n ti sọ, wọ́n ti sì ṣe báyìí ni. Kéèyàn máa tọ̀ sọ́nà, ẹ má bínú, mo ti sọ níbẹ̀rẹ̀ ètò, kéèyàn máa lọ tọ̀ sọ́nà àbí pàápàá ààyè ìnàjú tí wọ́n náà pàápàá fúnra ara rẹ̀ àgbàlagbà ó mà wípé ibi tó ń tọ̀ sí lóru yẹn, àwọn èèyàn kan ní máa ń jókòó ń bẹ́ẹ̀, àwọn èèyàn kan ní máa ń fibẹ̀ ṣe nàjú, wọ́n nàjú níbẹ̀, ìwọ wa ń yọ sákárì pé òun tọ̀ nítorí pé Ilẹ̀ ti ṣú, ó wá ń wá àyè ibi tó yẹ kó tọ̀ sí. Ànábì ní irú ìwà báyìí kò dáa fún mùsùlùmí rárá ni o, kí mùsùlùmí máa lọ tọ̀ káàkiri, wọn ní kò dáa o. Torí àsìkò tá a bá fẹ́ tọ̀ ní ààyè ẹ̀gbin ló yẹ ká lọ. Tá a bá sì wà nígboro, ibẹ̀ yẹn kì í ṣàyè ẹ̀gbin, kì í ṣe ibi tá a lè ṣèdọ̀tí sí, kì í ṣe gbogbo àyè náà nìyẹn lè máa tọ̀ sí. Kò dáa kí mùsùlùmí máa tọ̀ sọ́nà, kò sì dáa ká máa tutọ́ náà sọ́nà. Ẹlòmíì lórí kẹ̀kẹ́ àlùpòpò, bí wọ́n bá kọjá lára rẹ̀ tó bá dàbí ẹni pé àìṣedéédé kan wáyé, wéèrè ń tutọ́, yóò ṣe máa tutọ́ sí ọmọ ìyá rẹ̀ lára nìyẹn. Gbogbo ẹ̀ náà ló sì bá òfin dé. Ẹ̀rí gbogbo àwọn ìwà dáadáa ó yẹ ká fi máa ròyìn mùsùlùmí. Kì í dùn púpọ̀. Ṣókí báyìí náà ni ohun tí a mú wá lọ́jọ́ tòní. Ẹ jẹ́ á tẹ̀síwájú kí ni a ní lónìí fúnra ara wa nípa ìwòsàn tó jẹ́ ìlera.
وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين. وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين ولا يزيد الظالمين إلا خسارا.
Kẹ́lẹ́ yìí má jẹ́ àwímọ, kó má jẹ́ àsọmọ fún èmi àti yín pẹ̀lú ògo Ọlọ́run. Àwòmọ́ Ọlọ́run má ṣe é ní tìyín pàápàá tẹ̀ ń bẹ̀ nílé. Ojú tẹ̀ fi wò wá, tẹ̀ fi wò wá, ojú tẹ̀ fi wò wá, ojú náà kò ní fọ́ o. Ẹnu táwa náà ti fi ta fi ń sọ báyìí, àní ti ẹnu náà gbó lọ bíi ti ọwọ́ tá a fi ń yánlẹ̀. Ẹ̀yin yẹn wá ní ìwòsàn lọ́jọ́ tòní, a fẹ́ sọ̀rọ̀ nípa ìfọ́rí. Ìfọ́rí, kí ni ohun tí èèyàn lè máa lò sí? Lápèjúwe, bí mo ṣe jókòó bí yìí tó dàbí ẹni pé ohùn mi ò ṣe dáadáa gẹ́gẹ́ bí n ti máa ń wà lóòrèkóòrè, tẹ́yìn náà sì ti mọ̀ dáadáa. Ẹ rí wípé gbogbo ìdọ̀tí táwọn olóyìnbó Faransé pè ní poussière, òrùkú tá à ń kó lọ́nà ni tá à ń fà símú lẹ́yìn tá à láà lo ìbòmú, àwọn eléyìí gbogbo ó lè jẹ́ ohun tí yóò máa ṣokùnfà pé kí àwọn ìdọ̀tí kó lọ jókòó nínú ọpọlọ, nínú agbárí fún èèyàn, tí ó máa wá bá ọpọlọ yẹn wọ̀yá ìjà, tí ó mú ìfọ́rí wá. Àmọ́ àwọn bàbá wa tí a máa ń pè lóòrèkóòrè láti ìlú Àjáwẹ̀rẹ̀, wọ́n ti wà ní ìkàlẹ̀ báyìí. Ẹ jẹ́ kí a fún wọn ní ẹ̀rọ gbohùngbohùn ayàwòrán. Ẹ bá wa tàn kámẹ́rà yín kí àmójú ẹ̀rọ wa Yusuf kan bá wa gbé bàbá yìí sókè pé asalaamu alaykum wa rahmatulahi ta'ala wa barakatuhu.
Wa alaykum assalam wa rahmatullahi wa barakatuh. Alhamdulillah wassalatu wassalam ala rasulillah. Gẹ́gẹ́ bí ìbéèrè tí ẹ béèrè nípa tí à ń lò sí ìfọ́rí. Àwọn tí à ń lò sí ìfọ́rí ó pé oríṣi. Ihun tí sì ń fa ìfọ́rí ọ̀tọ̀ọ̀tọ̀ làwọn nǹkan tí wọ́n ń fa ìfọ́rí. Pàlú ó wà nínú nǹkan tí wọ́n ń fa ìfọ́rí, ìyẹn ibà ń fa ìfọ́rí. Tí ibà bá ń ṣe èèyàn, oríṣiríṣi nǹkan náà ni ó máa ṣe èèyàn. Inú ẹ̀ ní ìfọ́rí wà. Bákan náà, tí tension tí bá ń ṣe èèyàn gan, òun náà máa ń fa ìfọ́rí. Téèyàn bá ṣiṣẹ́ dáadáa, téèyàn bá ṣiṣẹ́ rẹpẹtẹ tí iṣẹ́ náà pọ̀, òun náà máa ń fa ìfọ́rí. Ó ti yé nísìnyí, máa ń fa ìfọ́rí. Ibi tí àwọn ìfọ́rí náà ti máa ń wá ló yàtọ̀ síra wọn. Tó bá yá sí pé apá ọ̀tún ni orí bá ti ń fọ́ èèyàn, ká ti mọ̀ pé ti kinní nìyẹn o, ti wàhálà, ó ṣiṣẹ́ ṣiṣẹ́ títí títí tí ó ti wá ṣe wàhálà gan ló ó yẹ kó lọ sinmi. Ó ti rẹ̀ ẹ́, ó yẹ kó lọ sinmi. Tó bá lọ sinmi tí ò lówé gan pẹ̀lú àánú Ọlọ́run, àbí ká sọ pé ó lọ sùn, tó bá tají yóò ṣàfẹ́kù ìfọ́rí yẹn. Tí ó bá wá já sí pé ibi ọwọ́ òsì ńbí ni orí ti ń fọ́ èèyàn, ibi ẹ̀gbẹ́ òsì ńbí, tó bá jẹ́ pé ibẹ̀ ni orí ti ń fọ́ èèyàn, òǹtọ̀hún kó ti mọ̀ pé àmì kinní nìyẹn, àmì tension ni, tension ni, kó lọ lo ewé tension sí. Tó bá wá já sí pé àwọn ibi ọwọ́ iwájú báyìí mọ́ ẹ̀yìn báyìí lórí bá ti ń fọ́ èèyàn, èèyàn máa ń jẹ́ pàlúì. Ó ti yé nísìnyí, máa ń jẹ́ pàlúì, máa ń jẹ́ ibà. Ó ti yé nísìnyí. Tí ẹ̀yìn báyìí tẹ̀ burú, ó ti yé, tí ẹ̀yìn báyìí ó burú gan, kọ́lọ́run má jẹ́ kí ká rí àdánwò eléyẹn. Tiwájú báyìí ni ó sì ṣe kinní díẹ̀ ló sàn, òun ni ti pàlúì. Ìgbà míì sì wà, máa ń jẹ́ túlù, iwájú báyìí máa ń jẹ́ túlù.
Ìyẹn ìfọ́rí gbére lélẹ̀ yẹn, ìyẹn túlù yẹn. Àwọn nǹkan tá a máa wá lò sí ìfọ́rí gangan, àkọ́kọ́ bẹ̀ òun ni pé téèyàn bá wá èèpo ọ̀bọ̀, èèpo ọ̀bọ̀ á ti dá a mọ̀. Tá a bá dọ̀dọ̀ àwọn tí ń tewé àti mọ̀, wọ́n ti mọ̀, wọ́n tà fún yín. Èèpo ọ̀bọ̀ yẹn nìyẹn ó wà. Lẹ́yìn èèpo ọ̀bọ̀, èèyàn wá wá bó la ń pè ewé àjẹ́ òfòlé. Lẹ́yìn ẹ̀, aláǹtakò, àwọn ibi tó bá takò sí, àwọn okùn yẹn tó bá ta ìyẹn náà, á kó àwọn ìyẹn náà, á wà lọ gbogbo ohun tí mo sọ yìí, á pò ó mọ́ ọṣẹ. Ẹni yìí yóò mọ̀ fi fọ orí, yóò mọ̀ fi fọ orí. Pẹ̀lú àánú Ọlọ́run, ìfọ́rí yẹn ó sàn. Èyí tó wù kó jẹ́ nínú ìfọ́rí yóò sàn. Tọ́yì. Lẹ́yìn eléyìí, nínú àwọn nǹkan tí a tún máa ń lò sí ìfọ́rí, òun náà ni kéèyàn lọ wá ewé tanilábíyá. À ń pe ewé kan ní ewé tanilábíyá, òun àti ewé mọ̀rìngà, ewé mọ̀rìngà, á pa àwọn méjèèjì pọ̀, á gbó wọn sínú omi. Tá a bá gbó wọn sínú omi, lẹ́yìn ìgbà tá a bá ti ṣe wọ́n dáadáa, á gbó wọn sínú omi, lá lọ fi wẹ̀. Ó ti yé, á mọ̀ bù sórí ni, á mọ̀ bù sórí. A lè fi wẹ̀ lódidi, a sì lè mọ fi, a lè mọ bù sórí. Tá a bá ń bù sí, pẹ̀lú àánú Ọlọ́run, yóò sàn. Nínú nǹkan tá a tó ń lò fún ìfọ́rí, òun náà ni pé á lọ wá ewé kan tí wọ́n ń pè ní ewé ẹ̀wà ògìdán. Yorùbá máa ń pè ní ewé réré, ewé réré ni Yorùbá máa ń pè é. Ó sì jọ bíi pé lọ́dọ̀ àwọn olóyìnbó, ó dà pé wọ́n ń pè ní kìnkìrìbá, kìnkìrìbá kan ni wọ́n ń pè é. Ewé yẹn nìyẹn ó wà, á ṣìn dáadáa, yóò mọ́, á wá gbó sínú omi. Tá bá ti wá gbó, á sẹ́, á wá gbé omi yẹn sínú òòrùn. Tó bá wà nínú òòrùn, tóòrùn bá ti pa á, tó bá gbóná, lẹ́yìn náà á wá mú ọṣẹ. Ó ti yé nísìnyí, ó lè jẹ́ nínú àwọn ọṣẹ tá a ti sọ tẹ́lẹ̀ yẹn ìyẹn ti ṣe kalẹ̀, yóò wá bu díẹ̀ nú ẹ̀. Donc òǹtọ̀hún wá ra ẹ̀kọ. Ẹ̀kọ tó ń tọ̀hún bá rà, yóò bo ewé ẹ̀, yóò bo ewé ẹ̀kọ náà, yóò wá mú ẹ̀kọ náà, yóò fi ku gbogbo orí báyìí, yóò fi ku gbogbo orí. Bẹ́ẹ̀ bẹ́yìn obìnrin ṣe máa ń fi ọṣẹ fi kó orí yẹn, tẹ́ fi máa ń fa irun, tẹ́ mọ́ ní ẹ fẹ́ fọ irun yẹn, bẹ́ẹ̀ náà ni ó ṣe ṣe ẹ̀kọ náà, yóò fi fọ gbogbo orí bẹ́ẹ̀, yóò fi ku gbogbo orí, yóò wá filẹ̀ díẹ̀. Àwọn ooru díẹ̀ kan ó jáde. Tó bá ti filẹ̀ bẹ́ẹ̀ díẹ̀ kan, àwọn ooru ó jáde nínú orí náà díẹ̀ níwọ̀nba. Lẹ́yìn náà, yóò wá fi ọṣẹ tó mú tẹ́lẹ̀ àti omi tí ó fi òrùn fi gbóná yẹn, yóò fi fọ orí yẹn, yóò fi fọ̀ dànù. Pẹ̀lú àánú Ọlọ́run, tí bá ń ṣe bẹ́ẹ̀, kọ́dà ẹnìkan tó ṣẹ̀ṣẹ̀ ṣe ni tí ń sọ fún mi láàárọ̀ yìí pé ó ti gbádùn. Ó ti yé nísìn, tó túmọ̀ pé nǹkan tí Ọlọ́run fàṣẹ sí púpọ̀ ni. Téèyàn bá ṣe bẹ́ẹ̀, máa ń jẹ́ kí ìfọ́rí fi èèyàn lẹ̀. Ọlọ́run ló ń sábàbí púpọ̀ gan tí orí yẹn yóò lọ. Ó ti àwọn nǹkan tí inú àwọn nǹkan tá à ń lò sí orí nìyẹn. Donc á dà lé ń bẹ̀ yẹn.
وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين. وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين ولا يزيد الظالمين إلا خسارا.
Ọlọ́run ọba kókó wa yọ níbi àṣàsí, kókó wa yọ níbi ohun tí kò dáa tí ń ba àlàáfíà ẹni jẹ́. Kọ́lọ́run ọba lé wa jìnnà sí gbogbo ohun tí ó ṣe wá ní jàǹbá, tí àlàáfíà wa yóò fi máa di ohun tí a ó fi máa sáré kíjokíjo. Akí bàbá wa Abdulhakeem Asheikh Ambori Fada wípé kí wọn kú iṣẹ́. Ọlọ́run ọba ó jẹ́ kí a bá eléyìí nínú òṣùwọ̀n iṣẹ́ olóore. Adio Shakira àti Yuslov MLK tó fi mọ́ Alassana Ganiat, àwa lájọ wà nílé agodo tí à ń tu lọ túbọ̀ kámọ́dé nàpẹ́lẹ́ ọgbọ́n àgbà.
Ọgbọ́n àgbà ká fi kọ́gbọ́n, ká fi ṣàwòṣe. Ọgbọ́n àgbà ká fi kọ́gbọ́n, ká fi ṣàwòṣe. Ọgbọ́n àgbà ká fi kọ́gbọ́n, ká fi ṣàwòṣe.
Tó ẹ̀yin èèyàn wa tí ẹ wà nílé ní dédé àsìkò yìí, mo rò wípé ẹ ti wá nǹkan fìdílé láti wo ọ̀nà wo ni a fẹ́ gbé ọgbọ́n àgbà tọjọ́ tòní lábẹ́ ẹwà èdè, ọ̀nà wo la fẹ́ gbé gbà lọ́jọ́ tòní. Bẹ́ẹ̀ náà ti ṣe mọ̀ wípé ọjọ́ kan ni tí kò fi báyìí náà yàtọ̀ jù láàrin àwọn ọjọ́ tá a ti ń lò, ṣùgbọ́n tẹ́ ẹ bá wò dáadáa, ẹ rí wípé awuyewuye kan ń wáyé gẹ́gẹ́ bí àwọn àwòrán tá à ń wò tó jẹ́ ti àwọn ọmọ kéékèèké àlùfáà yìí tí agbábí láti kí àwọn àlùfáà, bẹ́ẹ̀ ni àwọn aṣíwájú wọn tí wọ́n fún wọn ní ìdánilẹ́kọ̀ọ́ tó péye láti jẹ́ kí iṣẹ́ tí wọ́n ṣe yìí, iṣẹ́ ìtàgé, iṣẹ́ ìdárayá, iṣẹ́ sinimá, òun làwọn ọmọ kéékèèké yìí wọ́n jókòó papọ̀, wọ́n ní àwọn ò fi jẹ́ kí ìròyìn kan kó tàn kárí ayé lórí kí làwọn ìṣesí tí a lè máa bá lọ́wọ́ mùsùlùmí, pàápàá lásìkò tí àwọn ẹni tí wọn ò kì í ṣe mùsùlùmí wọ́n ń ṣe ọdún wọn lọ́wọ́. Níjẹ̀ẹ́jọ́ a sọ̀rọ̀ nípa rẹ̀, ṣùgbọ́n a rí wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wọn ò sí níwájú amóhùnmáwòrán wọn. Lónìí a tún ọ̀rọ̀ náà gbé wá wípé o ọjọ́ tòníṣẹ́ àtọjọ́ ọ̀la àtọ̀túnla tí Ọlọ́run ọba kó má kọ̀ fún èmi àti yín, kó má pé òkú ní sọ̀rọ̀, ẹ̀mí tí ò dé ọ̀la tí ń dá 20 ọdún, ẹ̀mí tí ò dọ̀la tí ń dá àìmọye oṣù, kí Ọlọ́run ọba aláwòrán bí kó jẹ́ kí èmi àti yín kájọ ní ẹ̀mí gígùn àti àlàáfíà ara tá a fi ń gbádùn ẹ̀mí gígùn tí Ọlọ́run ọba bá bùyàn. Ǹjẹ́ lọ́jọ́ tòní, kí ni ìmọ̀ràn yín? Kí láriwo tẹ́yìn náà wà tẹ́ ẹ fẹ́ pa síta tí àwọn mùsùlùmí á fi kúrò níbi ìwà bàjẹ́, ìwà ìbàjẹ́ tí wọ́n mùsùlùmí wọ́n ń bá òwò níbi tí wọ́n ti ń ṣe ọdún? Ọdún wo wá ni ọdún ọjọ́ ìbí? Ọjọ́ ìbí ta ni? Ọlọ́run tiwọn lọ́dọ̀ tiwọn. Ẹ gbọ́ bí mo ṣe tó ọdún Ọlọ́run tiwọn, ọjọ́ ìbí Ọlọ́run tiwọn lọ́dọ̀ tiwọn lọ́hùn. Àwọn ẹlòmíì ó tún máa pa á láró, wọ́n mọ̀ pé ojú ẹ̀dẹ́ wọ́n ní ọdún àwọn ọmọ kéékèèké ni, báwọn ọmọ kéékèèké ni à ń ṣe ọdún yìí fún. Tá a bá sì wo ọ̀pọ̀lọpọ̀ àwọn àyè tí ọdún yìí ti máa ń wáyé, ẹ rí wípé àwọn nǹkan tí Ọlọ́run ọba kọ̀ tó lé wa jìnnà sí òun la fi ń ṣe ọ̀pọ̀lọpọ̀ àwọn ọdún yìí. A ti bára wa sọ̀rọ̀ tẹ́lẹ̀ lórí ìmáa ra nǹkan eré, nǹkan ìṣeré fáwọn ọmọ nígbà tí wọ́n ń lọ iléèwé yẹn. Wọ́n béèrè wípé ní ìparí àsìkò yìí o, tá ti ṣe iṣẹ́ kan kọjá débi tí a wà yìí nínú àwọn irú àwọn oṣù tá a wà yìí, ó ti yé eyín. Ohun tí mò ń sọ ni pé kí wọ́n ra nǹkan ìṣeré wá, wọ́n wá múra ẹ̀rí kò jọ ti ṣù, kò jọ ti kán faláṣọ pípa, àwọn àgbẹ̀ yẹn àmọ́ wá fi yẹn fi já ọmọ mi láyà. Ọmọ mi yóò kúrò nílé ìwé, yóò padà délé, yóò jẹ́ wípé àlákàlà lọ́mọ bẹ̀rẹ̀ sí ti ńlá, yóò bẹ̀rẹ̀ sí máa pariwo lẹ́nu orin. Tá a bá ti ń ṣe iṣẹ́ kan tá a ti ń ṣe ní tìtorí Ọlọ́run, mo rò wípé Ọlọ́run ọba yóò máa ràn wá lọ́wọ́ lórí ẹ̀. Kí ni ìmọ̀ràn yín tẹ́ ẹ ní? Kí láriwo tó wù yín wípé èyí náà fẹ́ pa lónìí? Káwa náà ká kún àwọn àlùfáà lọ́wọ́ kí iṣẹ́ yìí lè jẹ́ ṣíṣe. Ẹlòmíín wà kò kákún, ṣùgbọ́n tó bá wo Sunna TV Yorùbá lọ́jọ́ tòní nìsín, ó ní a títí wọ́n fi ń tẹnu mọ́ kinní yìí, a jẹ́ wípé Ọlọ́run ọba ọ̀fẹ́ náà ni. Torí àwọn àlùfáà tó kájú òṣùwọ̀n náà ni wọ́n ń wá Sunna TV Yorùbá lẹ́yìn tẹ́yìn náà mọ̀ tó yarantí, lẹ́yìn tí ò rújú rárá. Àwọn tó ní dọ̀kítọ́rà, ẹ̀kọ́ ìwé tá à ń lọ ka ni wọ́n kà á, wọ́n ka kéwú náà débẹ̀ pẹ̀lú ìmọ̀ ìjìnlẹ̀. Kí Ọlọ́run ọba láwùrà bí kó wà pẹ̀lú ẹnìkan kan wà. Kí ni ìmọ̀ràn yín lórí àsìkò tá à ń lò lọ yìí fáwọn mùsùlùmí, pàtàkì ní àsìkò tí wọ́n ń pè ní ọdún yìí, àsìkò tí wọ́n ń pè ní ọdún kékeré, àsìkò tí wọ́n tún ń pè ní ọdún ńlá? Kí ni ìmọ̀ràn tẹ́yìn ní tẹ́ ẹ fẹ́ gba àwa mùsùlùmí, tẹ́ ẹ fẹ́ gba àwa mùsùlùmí? Ẹ dákun torí Ọlọ́run. 56 44 39 71, òun náà ni ojú òpó kan ṣoṣo tí a bá wọlé. 56 44 39 71, òun náà ni nọ́mbà wa. Ẹ wò ó, ẹnì kìíní ti bẹ̀ẹ̀ bẹ́ẹ̀. Asalaamu alaykum.
Wa aleykum salam wa rahmatulahi wa barakatuh.
Orúkọ yín, Alhaji?
Naam.
Orúkọ yín
Ẹni tí ẹ ti mọ bí wọ́n mọ owó náà ni Afisu.
Agoro.
Ní ìlú Àgá Àgòrò.
Bàbá wa Afisu Àgòrò láti ìlú Wàgà. Naam. Kí ni ìmọ̀ràn yín fún gbogbo mùsùlùmí àgbáyé ní àwọn àsìkò tá à ń lò lọ yìí, pàápàá àsìkò tí wọ́n ń pè ní ọdún kékeré àti ọdún ńlá rèé?
Naam. Àkọ́kọ́ náà, mo kí yín, mo wá fi kíkí yín, mo fi kí gbogbo àwọn onímọ̀ tó ń gbàbí kọjá, tó ń fún wa lóúnjẹ mi.
Naam, ẹ ṣeun.
Ọlọ́run jẹ́ kí a bá níbi tó ti gbé lérè.
Àmín.
Ọlọ́run wá ní jẹ́ kí a fi san gbèsè lọ́jọ́ gbèdé.
Àmín ya Rabb.
Naam. Nípa ètò tí ẹ gbé wọlé, ètò alálùbáríkà ni.
Masha Allah.
Ètò tó jẹ́ pé ó bá ìgbà mu ni. Kódà ó sì dá bẹ́ẹ̀ kí a máa sọ nírú àsìkò yìí. Torí àwọn ẹlòmíín wà, wọ́n kàn ń pera wọn ní mùsùlùmí ni.
Bẹ́ẹ̀ni.
Wọn ò sínú àwọn mùsùlùmí bẹ́ẹ̀, kò yé àwọn gan pé àwọn ò sí bẹ́ẹ̀.
Masha Allah.
Kò yé àwọn gan pé àwọn ò sí bẹ́ẹ̀. Tí wọ́n bá rí àwọn tí wọ́n lá ẹ̀ wọ́n, tí wọ́n fi yé wọn, àwọn gán mọ̀ pé eré ẹ̀rí lọ́pọ̀lọpọ̀ ṣe nú wọn.
Wàláhi, wàláhi.
Àkọ́kọ́ náà, gẹ́gẹ́ bí ìbéèrè yín, ṣe rí ọdún yìí tí àwọn kiri ó ṣe 25 àti first First yìí, kì í ṣe ọdún tí àwa mùsùlùmí tá tẹ̀ lè mọ bá wọn ṣe pàápàá.
January 1st. Ah, ẹ ṣe yàwó, kí nìdí tẹ́ fi sọ
Torí gẹ́gẹ́ bí àwọn àfáà wa ṣe ń sọ, ọdún ẹbọ ni.
Masha Allah. Kò yí àwọn èèyàn bẹ́ẹ̀.
Ìwọ́n tó bá ti bá wọn ṣe, ìwọ náà ti lọ́wọ́ nínú ẹbọ wọn nìyẹn. Ó wá yẹ ká máa para wa lákìyèsí, especially àwa ọ̀dọ́, àwa ọmọ kéékèèké ṣì yín. Ó yẹ ká máa para wa lákìyèsí torí kì í ṣe tiwa.
Wàláhì.
Ọdún òun àwẹ̀, ọdún iléyá, ọjọ́ jimá, òun ló tún kún. Ọdún tiwa nìyẹn.
Masha Allah.
Ká jẹ́ kí ó yé ọ̀pọ̀lọpọ̀, kí wọ́n mọ̀ pé ọdún yìí kì í ṣe ọdún wa, kì í tiẹ̀ sọdún tá a lè yà sí pàápàá, kódà kì í tiẹ̀ sọdún tá a lè rí.
Àbí?
Níwọ̀nba làákàyè tèmi o.
Ah, kódà eléyìí ó pọ̀, ó bù háyà. Naam, ẹ ṣeun, jazakumullahu khairan.
Ẹ ṣeun gan, ẹ kú ètò.
Àwa ni, Ọlọ́run ló ní.
A máa gba títò.
Amina ya rabbal alamin. Ẹ bá wa kí gbogbo àwọn tìlú Wàgá. Naam, salamu alaykum. Tọ́ bàbá wa Afisu Àgòrò láti ìlú Wàgá lọ́hùn-ún, ẹ rí wípé tí bàbá wa yìí wọ́n bá fẹ́ pè, ìfarabalẹ̀ ni wọ́n fi ń pè. Wàláhì, ìfarabalẹ̀. Ẹ rí pé ihun tí wọ́n fẹ́ sọ yìí, ihun tó dá wọn lójú dáadáa ni, ihun tí wọ́n mọ̀ nípa rẹ̀ ni. Wọn ò ṣẹ̀ṣẹ̀ máa rò ó wípé kí ni kí n wí, kí ni kí n wí. Ẹ rí pé ó ti wà ńlẹ̀ ni. Irú wọn yìí ó wá pọ̀ nínú yín. Ọ̀pọ̀lọpọ̀ yìí tẹ̀ ń pè wá ní Sunna TV Yorùbá la máa rí wípé Ọlọ́run Ọba Aláwùrábí ó ṣíjú àánú rẹ̀ wò yín, ló fi di pé àwọn iléeṣẹ́ amóhùnmáwòrán míì wà tó jẹ́ wípé ẹ lè wà ní iwájú wọn ní dédé àsìkò yìí, níbi tí wọ́n ti ń jó, tí wọ́n ń ju gbogbo ẹ̀, tí wọ́n ń ṣe gbogbo ẹ̀ sára báyìí, tó sì jẹ́ wípé gbogbo ohun ayé àbáyé lọ ni. Ṣùgbọ́n ẹ̀yin jókòó, ẹni kí lọ́mọ kékeré yìí ó ní fún wa, ká jókòó ká máa wò ó. Ẹlòmíì nínú yín, ọmọ lèmi jẹ́ fún ẹlòmíì, àbúrò kékeré, àbídẹ̀hìn, àbígbẹ̀kun, àbídẹ́kun, ẹ̀rí àbígbẹ̀hìn ni mi máa jẹ́ fún ẹlòmíì nínú yín. Ni mo fi máa ń sọ pẹ̀lú ìbẹ̀rù Ọlọ́run wípé gbogbo ohun tèmi wá ń sọ bí yìí kì í ṣe pé bóyá mi máa sọ, bí kì bá ṣe àwọn nǹkan tí a kọ́ gẹ́gẹ́ bí ẹ̀kọ́ lọ́dọ̀ yín náà la wá ń ta bíọ́bíọ́ síta báyìí, kẹ́lẹ́ máa wò wípé ǹjẹ́ ẹ̀kọ́ tẹ̀ ń fún wa náà, ǹjẹ́ à ń rí múlò dáadáa bí? Kí Ọlọ́run Ọba àláwùrà bí kó wà pẹ̀lú ẹnìkọ̀ọ̀kan wa. +229 56 44 39 71, 56 44 39 71. Tẹ́ bá ń bẹ nílùú òkèrè, ẹ mọ̀ wípé +229 ni òun náà ni ó ṣíwájú gẹ́gẹ́ bí kóòdù tí a fi ń bára wa sọ̀rọ̀. A sì ń ṣàlàyé fúnra wa wípé bẹ̀rẹ̀ láti oṣù kan tó kọjá lọ lọ́hùn-ún ni àwọn ìjọba orílẹ̀-èdè Benin wọ́n ti ṣe ní ọ̀ranyàn fún gbogbo àwa tá à ń lo ẹ̀rọ ìbánisọ̀rọ̀ lórílẹ̀‐èdè Benin. Bàbá pera wa, ká máa fi 0 àti 1 sí iwájú rẹ̀ kó tó lè di pé a ó máa pe ara wa. Ó wá dàbí ẹni pé títí dì sìn ẹ̀rọ ayélujára lórí ìkànnì WhatsApp, ó dàbí ẹni pé tá a bá fi 0 àti 1 tá à ń pè ní 01 01 tá à ń fi sí iwájú nọ́mbà ká tó lè pè yìí, ó dàbí ẹni pé lórí WhatsApp kò tí ì lè máa ṣe iṣẹ́ dáadáa. Torí náà, gbogbo àwọn tá a wà ní orílẹ̀-èdè Benin, tá a bá fẹ́ kí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí kó máa rojọ́ lé wa létí, ẹ jẹ́ ká gbìyànjú ká máa fi 01 náà sí iwájú rẹ̀. A sì ti sọ wípé pẹ̀lú ògo Ọlọ́run, àwọn amójú ẹ̀rọ wa, insha Allah bi qudratillahi ta'ala, títí di ètò tí yóò máa bọ̀ lọ́nà, a ó ti ṣe àtúnṣe eléyìí láti fi 01 01, 0 àti 1 tí ó lẹ́tọ̀ọ́ pé kó wà bẹ́ẹ̀, a ó ti fi sí, kí Ọlọ́run ọba láwùrọ̀ bí kó má kọ̀ fún èmi àti yín. A máa yà wá lẹ́nu wípé ṣé ẹni tí ohùn ẹ̀ dàbí ẹni pé ikọ́ dà láàmú díẹ̀ díẹ̀ díẹ̀, òun náà ni tó ń ta bíọ́bíọ́ báyìí. Àdúrà yín mà nígbà lórí wa, wàláhì, àdúrà táwọn òbí ṣe, ẹ̀rí ìyá bàbá, kí Ọlọ́run ọba kó wọlá eléyìí kí ó bá mi dẹlẹ̀ fún gbogbo wọn. Wọ́n ti kọjá sí àlùkìyámà, kí Ọlọ́run ọba kó bá mi kẹ́ wọn, gẹ̀ wọ́n, yọ́nú sí àbọ̀ wọn, ládàá àdúrà, ládàá sàlátù, ládàá eléyìí tá à ń ṣe yìí náà, kí Ọlọ́run ọba kó bá wa mú bá gbogbo àwọn òkú ìdílé tèmi àti ìdílé gbogbo yín káfàtà. Àwa tá a wà láyé, àwa náà là ń sin òkú, òkú ló ń sìnkú òkú. Bí èèyàn bá mọ̀ bẹ́ẹ̀, pẹ̀lẹ́pẹ̀lẹ́ náà ni ó wà àyè máyà. Iṣẹ́ tí wọ́n fi rán àwa òun náà ni pé ká máa bọ́ síta, ká máa sọ̀rọ̀ bí a ti ṣe ń sọ yìí, kí Ọlọ́run ọba kó má jẹ́ kí a ṣì ọ̀rọ̀ sọ lọ́dọ̀ àwọn sọ̀rọ̀ sọ̀rọ̀ tó ráwọn kan wà, àwọn ò lè sọ̀rọ̀, ṣùgbọ́n wọ́n mọ̀ ọ̀rọ̀ gbọ́. Tá máa wá ń gbọ́ kí ni à ń wí, kí ni wí, ṣé bẹ́ẹ̀ máa ń kọrin tórin náà ò bá dùn, òun náà ò fetí ara rẹ̀ gbọ́ ni, kí ni wí, ṣé dandan ni? Àfi kí Ọlọ́run ọba kó ṣe wá pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ẹnìkan mi tún bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Assalamu alaikum.
Aleykum salaam wa rahmatulahi wa barakatuhu.
Ẹ kú dédé àsìkò yìí, orúkọ yín àti ibi tẹ́ ti ń pè wá.
Ọlá inú kan ni o.
Mashallah, ọlá inú kan láti ìlú Congo.
Bẹ́ẹ̀ni.
Ìgboro lẹ́wà síbẹ̀síbẹ̀ ẹni ẹ̀ẹ́dà sétò yìí náà ni.
Àló.
Naam, à ń gbọ́ yín dáadáa. Ṣé bíbi iṣẹ́ lẹ́wà?
Ẹ kú ètò.
Ọlọ́run ló nètò.
Ibiṣẹ́ mu wà, ibiṣẹ́ mu wà.
Mashallah, àrípẹ́ ẹ̀sìn lé, bẹ́ẹ̀ ni ó ti ṣàfihàn bí báyìí. Àjẹ́ òyìnbó Bẹ́ẹ̀ ni, ó dáa, ẹ jẹ́ kí a tẹ̀síwájú.
Ibiṣẹ́ mu wà, ibiṣẹ́ mu wà.
Kí ni ohun tí ẹ ní gẹ́gẹ́ bí ìmọ̀ràn fún gbogbo mùsùlùmí lásìkò tá à ń lò lọ yìí?
Alákọ̀ọ́kọ́ náà, alákọ̀ọ́kọ́ náà, alákọ̀ọ́kọ́ náà. Ara yóò yá, ẹ ti ń kú láti fi wéré ètò, kò dáa. Kò dáa, kò dáa, kò dáa. Ara fẹ̀ sí mi.
Kódà kò sí nǹkan kan pé jí pé pé lára mi jí lónìí. Ọlá inú kan.
Ẹ̀gbọ́n náà ní Faransé.
Ọlá inú kan, ṣé ẹ̀ ń gbọ́ mi dáadáa?
Mo ń gbọ́, mo ń gbọ́.
Àní mo jí dáadáa dáadáa lónìí. Kódà mo kúrò nílùú Àjàṣẹ́, mo wá sí Kútọ́nù dáadáa léyìí tí ò sí nǹkan kan. Orúkọ ọ̀nà ni kò sí pé ẹ kókó kókó kó lára ọ̀tá lè kò sí ohun tó ṣara.
Ok, mo ti gbọ́, mo ti gbọ́, mo ti gbọ́, mo ti gbọ́, mo ti gbọ́.
Masha Allah.
Bọ̀ lórí ètò tí ẹ pé wá.
Naam.
Bẹ́ẹ̀ni, àdáyébá ni kinní yìí báyìí.
Ọ̀dà, ẹ jẹ́ a gbọ́.
Wọ́n ti ń polongo kinní yìí ti pẹ́, wọ́n ti ń polongo ẹ̀ ti pẹ́. Ẹni tó bá fẹ́ gbọ́ yóò gbọ́, ẹni tí ò ní gbọ́ kò ní gbọ́ ni.
Ẹ ìgbìyànjú tiwa ni pé ká ṣe kéèyàn sì gbọ́, òun náà ni yóò jẹ́.
Wọ́n ti àwọn àfáà ti gbìyànjú, àwọn àfáà ti gbìyànjú, àfáà ti gbìyànjú. Ìdílé omi wà tó yẹ pé ìdílé àfáà ní pàápàá. Ẹni tó ní dọ̀kítọ̀rà àgbà àwọn tó gbé gbàgbọ́n bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Kí ló fẹ́ ṣe fún wọn? Kí ló fẹ́ ṣe fún wọn?
Tàbí.
Oníkan tó fẹ́ ṣe fún wọn.
Bẹ́ẹ̀ni.
Oníkan tó fẹ́ ṣe fún wọn. Ẹ Ọlọ́run kókó àwọn ẹ̀jẹ̀, àwọn àfáà ń wí, àwọn àfáà wọn ń sọ, wọ́n ń ṣe gbìyànjú, wọ́n ń ṣe wàhálà pé ọdún yìí kò téyì tó kàn wá nú ẹ̀. Ká má ra ìṣòwò fáwọn ọmọ, ká má ká àwọn ọmọ bọ́ta. Síbẹ̀síbẹ̀ náà, àwọn tí ń ṣe ń ṣe.
Bí àwọn kan ṣe ń ṣe é nì, ẹ mọ̀ wípé àwọn ẹlòmíì ń tara sísọ táwọn àlùfáà ń sọ yìí náà, àwọn náà sì ń ṣẹ́rí padà.
Lọ́kàn Ọlọ́run náà ni kó pàdúrà wa, bàbá mi.
Ẹ̀rí pé àmì ẹ̀rí pé tá a bá ti torí wípé wáàsí àwọn ni tá à ń sọ fún èèyàn ó lò ó, ẹlòmíì ò ní lò ó. Tá a bá wá ti torí ìyẹn, àní ṣe wáàsí mọ́ o.
Á ṣe wá sí i.
Torí ẹ̀ náà ni àwọn náà fi lé dandan, àwọn máa sọ yìí náà ni.
Ìlú táwa wà yìí nísì, ìlú tẹ́mi wà, kóńgò tẹ́mi wà nísì, àkọ́dà nǹkan tí ń lọ lọ́wọ́lọ́wọ́ lẹ̀ yìí, ó ṣe kiri.
Ẹ̀yin náà ń bá wọn ṣọdún lọ́hùn kọ́nù ni.
Kì í ṣe pé ń bá wọn ṣọdún, níbi ìgbà táwọn ojú fi rí ni.
Àbí?
Ẹbí ìlú wọn ni wọ́n wà, àti àwọn wa yìí ṣe wá lẹ̀ yìí, ìlú wọn ni wọ́n wà.
Kí wá ní ìmọ̀ràn tẹ́yìn fẹ́ gba gbogbo mùsùlùmí Kóńgò?
Bẹ́ẹ̀ni bàbá mi, Aláwọ̀ kan náà kò sí mọ̀ràn tó bá lè gbà wọn tó wà nílẹ̀ yìí, wọn ò lè gbọ́, pàṣẹ àwọn káfíìn ló wà nílẹ̀ yìí.
Naam. Ọ̀dà tó bá ti jáwọ́ káfìrí, tó bá ti jáwọ́ káfìrí, Àwọn mùsùlùmí tí ń bẹ́ńbẹ̀ làwa ní kẹ́yìn sọ̀rọ̀ fún.
Káfíìn ló nílẹ̀ yìí. Àwa gbọ́ àṣà àwa mùsùlùmí tá wà nílẹ̀ yìí, àwa gbọ́ràn sẹ́nu ara wa.
Masha Allah.
Àgbọ̀rọ̀ ayé.
Masha Allah.
Àmọ́ pé kò sí ìtọ́ka wà ń bẹ̀.
Masha Ó dáa.
Àwọn ọmọ wa gan ò ní lọ bẹ̀. Àwọn ọmọ wa tó wà ní ìgbà wọn ò ní lọ bẹ̀.
Wallahi.
Ó yé gan, ó yé gan gidi.
Masha Allah, Masha
Àmọ́ àwọn ara wọn kò sí bó tilẹ̀ kó lè tó ẹlòmíràn ọmọ ra bèbí omi tí ó sàn mí nítorí ọdún yìí. Bèbí lásán tí ó sàn mí tí wọ́n sàn mí fáwọn ọmọ.
Lẹ́yìn tí àlejànú ibú yóò wá bẹ̀rẹ̀ sí ń kó sí fi máa dà wọn ọmọ láàbò tó bá yá. Ó dá àgbọ́yé. Àmín, àmín, ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun. Ẹ bá wa kí gbogbo àwọn ti Pointe Noire, gbogbo àwọn àgbègbè yín. Ẹ jẹ́ káwọn èèyàn kan máa dá sí ètò yìí, kájọ máa fi ọ̀rọ̀ jomi tó rọrọ̀. Ẹ mọ̀ wípé ibi tẹ́ ẹ ti gbọ́rọ̀ náà ó banilẹ́wù díẹ̀, ṣùgbọ́n ìgbà tẹ́ ẹ wá padà forí ọ̀rọ̀ náà ṣe kọ̀, agbọ́ra wáyé dáadáa wípé a ò lè ṣe ká má sọ ọ́. Tá bá ti torí wípé lágbájá tá bá ba wí kì í gbọ́ kì í gbà ni, táwa wá ti torí pé irú ìwà tí ò da àwa ń wò ó, ẹni ìwà tí ò da ti ń pọ̀ ń bẹ o, ẹ jẹ́ káwa máa gbìyànjú ká máa sọ. Ẹlòmíràn ń bẹ ń bẹ, ẹ jẹ́ ká gbà wọ́n wọlé. Assalamu alaikum. Assalamu alaikum.
Assalamu alaikum.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. Orúkọ yín àti ibi tẹ́ ti ń pè wá.
Orúkọ mi ni Bashiru Yusufu.
Bàbá wa Bashir Yusufu, ẹ bá wa dí
Láti Plateau Ifọ̀n.
Masha Allah. Ẹ bá wa dí volume tẹ́lẹ̀ yìí kù púpọ̀. Ẹ máa gbọ́ wa, ẹ máa gbọ́ wa nínú pọ̀tábù náà. Ṣé ti dínkù báyìí?
Ẹ náà.
Masha Allah, a gbọ́ra wa yá dáadáa. Ẹ̀yà à ń gbọ́ yín nìsín.
Ẹ Ètò tó wà yìí lórí afẹ́fẹ́ báyìí.
Naam.
Àṣìṣe láti ọ̀dọ̀ òbí láti ilẹ̀ ni.
Ọ̀dọ̀ àwọn òbí.
Wà láìtàláì. Ní ìjẹta ń bí ọmọ mùsùlùmí. Ọmọ mùsùlùmí ni o.
Àgbọ́yé.
Ó sọ pé òun lọ sí répétition ní church.
Masha Allah.
Wàláì.
Subhanallah.
Mo béèrè lọ́wọ́ ẹ̀, mo ní ṣé ọmọ mùsùlùmí máa ń ṣe répétition ni? Ó sọ fún mi pé ṣé bí ọdún gbogbo wa ni.
Masha Allah.
Ìyẹn fi hàn pé àṣìṣe yẹn láti ilẹ̀ ló ti bàjẹ́.
Ló ti bàjẹ́.
Ẹ bẹ́ẹ̀ ni, láti ọwọ́ òbí ló ti bàjẹ́. Kò sí nǹkan tí àwọn àǹfà àwọn onímọ̀ tún lè sọ fún ìwà tó lè gbọ́ bọ̀rọ̀, àfi tí òbí ẹ̀ gan lára ẹ̀ tó bá tún ọwọ́ mi mú fún ọmọ yẹn náà, ọmọ yẹn lè wá gbọ́. Tí Ọlọ́run bá fẹ́ kó gbọ́ ni o.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, ọ̀dà.
Kọlọ́run kó kọ́ wa mọ̀ ṣe alámọ̀ṣe kan sí.
Bẹ́ẹ̀ni, kò sẹ́ni tó máa ṣe é ṣe.
Láti kékeré kẹ́ni kálukú kó mú ọmọ ẹ̀ dáadáa.
Láti kékeré ìpilẹ̀ṣẹ̀.
Ẹ̀ẹ̀kan kọ́ mọ́ ọmọ ẹ̀ dáadáa.
Ha, ọ̀rọ̀ tẹ́ wí yìí, ohun tẹ́ sọ lẹ́nu yìí, wàláhì ọ̀rọ̀ oníyebíye ni. Láti kékeré náà ni a ó ti ṣe iṣẹ́ tó pọ̀. Bá a bá wá gbérú ètò yìí kalẹ̀ tá a jọ ń fi ọ̀rọ̀ jomi tó rọrọ̀ láàrin ara wa, sáwà lè padà máa gba ọ̀rọ̀ yẹn lẹ́nu yín, táwọn èèyàn ó tún máa náǹfààní láti mọ̀ wípé bẹ̀rẹ̀ láti ìsìn yín o, ká rò ó, ká gbà á wípé nǹkan náà ó ti yẹ̀, ó ti tẹ̀. Ohun tó bá sì tẹ̀ tí ò bá ì tí ì dànù, alẹ́ náà ró. Láti kékeré ká ti bi ìṣáná kíyèsí ara, ká ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, ká bẹ̀rẹ̀ láti ìpilẹ̀ṣẹ̀. Àwọn ọmọ kéékèèké tá ń lọ sí ilé ìwé, kì í ṣe dandan ni wọ́n ní kẹ́ ẹ ra jùwọ́ ìwà nǹkan ìṣeré fáwọn ọmọ, kì í ṣe dandan.
Wọn ò lè mú yín tipátipá tẹ́ bá ní kò wù àwọn, kò wù mí kọ́mọ mi wà níbi tí wọ́n ti ń ṣe kinní yìí. Yẹn kan ò lè mú yín. Ìwé mo ní kọ́mọ lọ kọ́, mi ò ní kó lọ ṣọdún. Bẹ́ẹ̀ ni, ìwé ni mo ní kọ́mọ lọ kà, mi ò ní kọ́mọ kó lọ ṣọdún ní ilé ìwé. Ẹ bá kọ̀, kò sí láìfí. Káti ẹ̀ wá gbọ́ wípé a ti kúrò níbi ọ̀rọ̀ pé kí àwọn ọmọ wá sí ilé ìwé wá ṣọdún kan wá ṣọdún, àti kúrò ńbẹ̀ lọ́wọ́lọ́wọ́ nísìn. Láti alẹ́ òní lọ, tó burú jù òun náà lálẹ́ ọ̀la kò tí ó fi máa má ọ̀túnla ọjọ́ ajé lọ́jọ́ tòní. Fẹ̀yìn tí ẹ bá ń láǹfààní àti máa wò wá lẹ́sẹ̀kẹsẹ̀ báyìí, tó bá sì dàbí ẹni wípé ìṣe àfihàn rẹ̀ nígbà ọ̀tun òun náà lẹ́yìn wò, ìyẹn rediffusion ní ọjọ́ Sátidé, ẹ mọ̀ wípé ọjọ́ ajé náà ni ètò yìí máa ń wáyé ní dédé agogo 4:30. Ẹni tí bẹ́ẹ̀, asalaamu alaykum. Asalaamu alaykum, ẹ ti wà pẹ̀lú wa ní Sunna TV. Asalaamu alaykum bàbá wa. Wa aleyki salam wa rahmatulahi wa barakatuhu. Ìyá wa láti pàpàkànmẹ́kọ́nù ni, alájà Salimatu kọ́nù ni.
Alo.
Naam, ìyá wa, asalaamu alaykum.
Wa alaikum salam.
Ẹ bá wa yí òhun tẹlifíṣàn yín, ẹ bá wa yí òhun ẹ̀ sílẹ̀ dáadáa. Ẹ bá wa yí òhun ẹ̀ dáadáa sílẹ̀, ẹ rí i pé ẹ máa gbọ́ wa lágbọ̀ọ́yé nínú pọ̀tábùrù yín.
Ẹ kú iṣẹ́ Ọlọ́run o.
Ah, àmọ́ kíra wa ní àwa ń ṣègbìyànjú.
Bẹ́ẹ̀ni. Wa alaikum salam wa barakatuh. Mo ti kó ń bẹ̀.
Ọ̀dà àgbọ́yé, ẹ̀yà ẹ̀jẹ̀ àgbọ́yé.
Kó láyè ẹ̀.
Naam, ọ̀yá, ẹ fún àwọn èèyàn ní ìmọ̀ràn.
Ẹ sàlámà lẹ́kọ̀ọ́, ẹ kú iṣẹ́ Ọlọ́run o.
Ọlọ́run ọba ló ní wa aleykum salam wa rahmatullahi wa baraka.
Ọlọ́run ó dúró tì yín o.
Àmín, àmín, ẹ ṣeun.
Ọlọ́run ràn wá lọ́wọ́.
Àmín ya rabbal alamin.
Gbogbo yín ni mo kí.
Tàbí àwọn náà wọ́n fi gbogbo ara dáhùn. Naam, kí ni ìmọ̀ràn yín?
Ìmọ̀ràn mi ní pé Ọlọ́run kó jẹ́ ká nípayà Ọlọ́run.
Àmín, ìpayà Ọlọ́run ó ṣe kókó.
Ọlọ́run jẹ́ ká nípayà Ọlọ́run, ká bẹ̀ wọ́n Ọlọ́run.
Àmín, àmín, àgbọ́yé, à ń gbọ́ yín lẹ́nu. Yusuf, ìyá wa.
Ká nípayà Ọlọ́run, ká bẹ̀ wọ́n Ọlọ́run. Bàbá ti gbọ́ pé Ọlọ́run kọ kínní yìí, Ọlọ́run kọ náà ni.
Ẹ̀hún tọ́lọ́run bá kọ̀, ẹ jẹ́ ká jìnnà sí i, bẹ́ẹ̀ ni. Ọ̀dà, ẹ ṣeun.
Ọmọ ilé wa ká nípayà Ọlọ́run, àgbà wa ká nípayà Ọlọ́run.
Masha Allah.
Ká bẹ̀ wọ́n Ọlọ́run.
Ẹ ṣeun.
Ká bá ti ná Ọlọ́run kọ́, Ọlọ́run kọ́ ni. Àwọn ohun kì í ṣe fẹ́ báwo òbí bá ti kọ́ ohun bà bẹ́ẹ̀ làwọn ọmọ ti gbà.
Ah, ọ̀rọ̀ náà tún padà wá. Iṣẹ́ ńlá ọwọ́ àwọn òbí ló wà. Ọ̀dà, àgbọ́yé, ẹ ṣeun alájà, ẹ bá wa kí gbogbo àwọn tí pàpà kàmẹ́ ní Kútọ́nù.
Nínú àìmọ̀lá wà tẹ́lẹ̀.
A sì ti wá mọ̀.
Nínú àìmọ̀lá wà tẹ́lẹ̀, gbogbo wa ò mọ̀.
Bẹ́ẹ̀ ni, gbàtà wa mọ̀ ńkọ́, ìlú tí ò bá sófin kò sẹ́ṣẹ̀. Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ni.
Ó dà MLK, ẹ jẹ́ kí a gba ẹlòmíì lórí ètò náà, kí Ọlọ́run ọba aláwòrán bí kó wà pẹ̀lú ẹnìkọ̀ọ̀kan wa. Ẹlòmíràn bẹ́ẹ̀ nǹkan lẹ́kùn gbàgbà. Naam, ẹlòmíì ti ń bẹ́ẹ̀, ẹ máa wọlé bọ̀. Asalaamu alaykum wa rahmatulahi wa barakatuh.
Assalamu alaikum.
Wa aleykum salam sheikh, ẹ kú dédé àsìkò yìí, orúkọ yín àti ibi tẹ́ ti ń pè wá.
Àwọn ẹ̀ abúlé orúkọ mi.
Kí lẹ wí?
Láti ìlú ìpínlẹ̀.
Orúkọ yín láti ìlú ìpínlẹ̀.
Owólabí.
Owólabí, ah, too much money, owó pọ̀, owó ọ̀dọ̀ fún, owó ọ̀dọ̀ fún. Ọlọ́run ó jẹ́ korúkọ rò wá o, inshallah. Ó dá ọ̀rọ̀ nípa ọdún àwọn ẹlẹ́sìn kejì tí wọ́n ń ṣe lọ yìí, òun là ń sọ̀rọ̀ nípa rẹ̀. Kí ni ìmọ̀ràn tẹ́ ẹ ní láti gba gbogbo àwọn mùsùlùmí ayé tí ń wo Sunna TV báyìí?
Ṣé mo jẹ ní ọ̀nà àwọn, ṣùgbọ́n àlàyé lèmi gbọ́
Àgbọ́yé, à ń gbọ́ yín.
Gẹ́gẹ́ bí ẹ ti ṣe ètò tó pẹ́ ìta, ó ti pẹ́.
Kí lẹ wí?
Mo máa ń pẹ́ àwọn kan ẹlẹ́sọ tó jẹ́ pé ṣùgbọ́n bí ẹ ti mú àyè mo á ní ok, Bóyá ká sọ pé irú ọdún tó ń ṣe kò tún sí kí àwọn mùsùlùmí bá wọn ṣe ní. Òun ni wọ́n sọ fún wa. Ok, ìyẹn jẹ́ pé kò sí kí Muslim wọ́n bá wọn ní gẹ́gẹ́ bí ìjọba fàì fún wa. Òun ni mo fẹ́ kí.
Wàláhì, ó dàbí ẹni pé ọ̀rọ̀ náà a gbọ́ yín dáadáa, bóyá ẹ̀rọ network ìyẹn réseau tá a bá lè pè bẹ́ẹ̀ yẹn náà ní ń yọnu. A gbọ́ ọ̀rọ̀ náà ò já, kò já dáadáa, a gbọ́ra wáyé.
Ó dẹ̀ gbọ́ ọ̀rọ̀ ń já múra wọn.
Àbí?
Mo ń bọ̀, mo ń bọ̀.
Ọ̀dà, ẹ ṣeun, ẹ lọ padà wá tí àyè rẹ̀ bá wà. Ǹjẹ́ bàbá wa Owólabí láti ìlú ìpínlẹ̀, à ń gbọ́ yín dáadáa, ṣùgbọ́n láàrin méjì kan bẹ̀ ó dàbí ẹni pé ohun náà kò já dáadáa bí ó ti ṣe tọ́ àti bí ó ti ṣe yẹ. Kí Ọlọ́run Ọba Aláwòrán bí kò fún yín ní ìyọ̀ǹda àti jẹ́ kí ẹ padà pè wá ká lè gbọ́ ohùn ara wa dáadáa, torí ọ̀rọ̀ tẹ́ ẹ fẹ́ sọ yìí ó ṣeé ṣe kó ran ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lọ́wọ́ láti mọ̀ wípé ibi tá a dojú ọ̀rọ̀ kọ ní ọ̀nà ní ìgbẹ́ ní kò wá dáa wípé ká sọ pé a jẹ́ ẹlẹ́sìn mùsùlùmí ká máa wá sọ wípé à ń tojú bọlé. Kò dáa ká jẹ́ ẹlẹ́sìn mùsùlùmí ká má bá ìwà mùsùlùmí tádà pé wá ń jẹ́ abánigbétuni lára yìí kí wọ́n má wà bá lọ́wọ́ èmi àti yín la fi ń ké tantan. Bàbá wa Afisu Àgòrò láti Wàgá, àwọn ni wọ́n ṣíde ètò yìí ní ọjọ́ tòní. Bàbá wa Aláìlúkà láti ìlú Congo Pointe Noire wọ́n wọlé. Alhaji Bashiru Yusufu láti Plateau lọ́dọ̀ wa ní Ìfàyìn ìbánigbé, bẹ́ẹ̀ ni kó tó kan bàbá wa dáadáa yìí Owólabí láti ìpínlẹ̀, àwọn náà wọ́n mú ọ̀rọ̀ iyebíye wá tí ó dàbí ẹni pé a ò tí ì gbọ́ra wáyé lórí ẹ̀. Gbogbo ẹ̀yin náà tẹ́ ẹ fẹ́ pè wá, ètò tẹ́ ń wò lọ yìí, ẹ mọ̀ wípé ojúlé iṣẹ́ amóhùnmáwòrán Sunna TV Yorùbá náà ní ti ń wáyé. Tẹ́ ẹ bá ń wo ojú amóhùnmáwòrán náà, ẹ rí wípé lógò àwòrán Sunna TV Yorùbá òun ní bẹ ní òkè níbi tí ẹ̀ ń wò ní Sunna TV Yorùbá akalẹ̀ sí orílẹ̀-èdè Benin olómìnira ní ìlú Kòtọ̀nù. Àwọn ètò tá a ní bí ó pọ̀ lọ́lọ́pọ̀ yanturu, a ní oríṣiríṣi àwọn ètò. Ẹ jẹ́ ká gba ẹni tí bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Assalamu alaikum.
Wàlékún sàlámù, ọlọ́run kan náà ló tún padà wá.
Bàbá wa Ọláìnú kan, bẹ́ẹ̀ ni ti yín rí.
Kódà lọ́wọ́lọ́wọ́ báyìí, wọ́n ń pín àwọn ìwé fún ọmọ nílùú Sàkété lọ́wọ́lọ́wọ́ báyìí.
Inna lillahi wa inna ilayhi raji'un.
Lọ́wọ́lọ́wọ́ báyìí wọ́n ń pín ìwé fún àwọn ọmọ, ìfẹ́ sọ jù bẹ́ẹ̀, wọ́n ń pín ìwé fún àwọn ọmọ lọ́wọ́lọ́wọ́ báyìí nílùú Sàkété lọ́wọ́lọ́wọ́ báyìí.
Ẹ nílùú Ìsàkété, tẹ́ ẹ bá sọ ẹ bá ta à ń tọ́ ni, ẹ dákun torí Ọlọ́run, tá a bá sọ pé ìlú Ìsàkété.
Tó sì jẹ́ wípé ìjọba ní pín fáwọn ọmọ lọ́wọ́lọ́wọ́ báyìí.
Ẹ mọ̀ wípé
ìjọba tó tún jẹ́ ìjọba mùsùlùmí ni o, ìdí pé ìjọba mùsùlùmí ni o, àwọn ní pín fáwọn ọmọ lọ́wọ́lọ́wọ́ báyìí.
Ọ̀dà, ẹ jẹ́ kí akóńbẹ́ a ní fi ààyè gba eléyìí láàyè. Ẹ mọ̀, ọ̀rọ̀ tó bá ti fẹ́ máa la ọ̀rọ̀ oníjọba dèní, àwa ò ní lè bá wọn dá sí. Gbogbo ohun tí àwa lè sọ níbí òun náà ní nípa ọ̀rọ̀ tó jẹ mọ́ ẹ̀sìn Islam. Ọlọ́run sọ, ànábì sọ, gbogbo ohun tá a gbé wá yìí, Ọlọ́run ló pa wá láṣẹ pé o ọdún yín òun ni eléyìí, òun sì ni eléyìí, ẹ máa ṣe bó ṣe wù yín ní irú àwọn ọjọ́ yìí. Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam tó wá gba Islam wá fún wa, òun náà sọ pé bọ́lá òun ti ṣe fẹ́ mi, òun náà gẹ́lẹ́ náà ni ká máa ṣe, torí ohun tí Ọlọ́run ọba bá parí láṣẹ rẹ̀ à ń tẹ̀lé ni. Òun náà wá padà fi àwọn nǹkan míì fi kún tí ó máa rọ̀ wá lọ́rùn wípé o nírú àwọn àsìkò yìí, ohun tá a lè máa ṣe láti máa sára àwọn nǹkan báyìí náà là à ń sọ̀rọ̀ lé lórí. Ṣùgbọ́n tá a bá ní a fẹ́ máa ti ẹnu àbí tójú bọ ohun tí ó kàn wá, ẹ mọ̀ ìdálò ní ìṣèlú, ẹ sì mọ̀ wípé gbogbo ọ̀rọ̀ kọ́ ni kò lésì, ṣùgbọ́n gbogbo èsì kọ́ là ń fọ̀. Kí Ọlọ́run ọba aláwùrà bí kò jọ fún èmi àti yín ní àgbọ́yé. Mo mọ bí ọ̀rọ̀ náà ti ṣe ń ta yín lára, bẹ́ẹ̀ ni mo mọ bí ti ṣe ń ta yín lára, ṣùgbọ́n kí la fẹ́ ṣe sí ju pé ká máa sọ. Ẹni tọ́lọ́run ọba ó lò níjọ́ kan jọ̀kan yóò kúrò níbi ìwà ìbàjẹ́ yìí náà ni. Tá a bá ti ń sọ, tá a dákẹ́, táwọn ọmọ gbẹ̀san pé à ń pè àwọn èèyàn sórí ọ̀nà ẹ̀tọ́, àwọn ọmọ gbẹ̀san ni. Òun náà tí ó gbọ́ tó ketí ikú tó lóun ò gbà, ìyẹn náà lẹ́san. Kò sí ohun tí ò lẹ́san lọ́dọ̀ Ọlọ́run. Ṣùgbọ́n tiwa yìí, èmi àti yín àti gbogbo àwọn tí wọ́n wà níwájú amóhùnmáwòrán ní dẹ́sìkò yìí, tiwa ni pé káwa máa sọ, káwa máa fi hàn pé báyìí ni.
Èyàn wà tó jẹ́ wípé látara ọ̀rọ̀ tá à ń sọ yìí, ìbẹ̀rù Ọlọ́run ó kó sí lọ́kàn, yóò ní, "Ah, mo ti ṣe ìpalẹ̀mọ́ pé mo fẹ́ ṣe, kí là ń pè é, mo fẹ́ ra ẹdìyẹ ṣe gbàṣàwo nítorí káwọn ọmọ lè ṣọdún." Ṣó sì torí pé ah, wọ́n ní ìbínú Ọlọ́run kó máa lọ bá ẹni tí ibà ti ń wò àwọn kan láwòkọ́ṣe tí wọn ò kì í ṣe ẹlẹ́sìn kan náà, òun náà ti di ara wọn nìyẹn. Kí Ọlọ́run ọba kó jẹ́ kí èmi àti yín ká nìtàn sí ire, kí ikú kó ka iṣẹ́ rere má èmi àti yín lọ́wọ́. Àwọn àyè wo là ń lọ? Àwọn bó là ń gbà? Kí ni wọ́n tá à ń ṣe lójú àwọn ọmọ? Àwa tá a jẹ́ òbí, ọ̀rọ̀ tó wà lọ́dọ̀ tiwa náà. Kí ni wọ́n tá à ń ṣe lójú àwọn ọmọ? Àwọn èèyàn kan sọ̀rọ̀ níbí lẹ́ẹ̀kan yìí, wọ́n sọ wípé àti kékeré la ó ti gbìyànjú láti ṣe ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ lórí àwọn ọmọ wa. Kí làwa náà ń ṣe lójú àwọn ọmọ? Bàbá mi jókòó, yóò jókòó, yóò bẹ́ná sí sìgá, wá lọ síbẹ̀, bá mi sọ pé kán ta sí àbí gáàsì kan, bá mi ta káwa lọ sọ́hùn, bá mi lọ ra gbá, bá mi lọ ra wo, léyìí tó jẹ́ àwọn nǹkan tí kò tọ́ wípé kọ́ ma kó bá lọ́wọ́ wa. Ẹ̀rí wípé òbí, iṣẹ́ òbí lórí ọmọ, nǹkan pàtàkì ni. Kọ́lọ́hún má lé ẹlẹ́rù kò nídìí ẹrù rẹ̀. Ìmọ̀ràn yín ó ṣe kókó. Mo fẹ́ lè sọ fún yín pé iyebíye nínú àwọn ọ̀rọ̀ tẹ́ sọ ń bì lónìí lèmi ti kọ sílẹ̀. Tó bá dàbí ẹni wípé wọ́n tún fún wa ní ààyè láti lọ sọ ọ̀rọ̀ ní ìta gbangba lẹ́yìn ọjọ́ yìí, bóyá ọ̀la àbọ̀túnla, àtútù rí nǹkan ìjà tá a lè sọ wípé a fi ń kún ìwọ̀nba eléyìí tí a ti ní tẹ́lẹ̀. Gbogbo ohun tá à ń ṣe yìí, à ń ṣe ní tìtorí Ọlọ́run ni. Mo mọ̀ wípé àníyàn yín dáa, mo mọ̀ dáadáa wípé àníyàn yín dáa. Ohun tó lè mú èèyàn jókòó níwájú amóhùnmáwòrán tí ì ṣe pé wọ́n fẹ́ ká owó, wọ́n fẹ́ pín owó, fúnra rẹ̀ ni ó tún mú owó àpò rẹ̀ fi sọ pé òun ra ọta sínú ẹ̀rọ ìbánisọ̀rọ̀ láti pè. Ẹ̀ rí pé bí yàrá ń ṣerú eléyìí, àṣepamọ́ ni. Àṣepamọ́ ló wà, àṣepamọ́ ló wà, àṣepamọ́ ló wà, àṣepamọ́ ló wà, àṣegbé kan ò sí mọ́, àṣepamọ́ ló wà. +229 56 44 39 71, +229 56 44 39 71. Ẹ ṣe ìgbìyànjú kẹ́ máa fi 01 sáàrin méjì ibi tí ìbẹ̀lẹ́yìn +229 ní 01 kó máa wọlé. Tẹ́ ẹ bá sì wà nílùú Benin olómìnira níbi tá a wà yìí, kò sí pé ẹ tún fi +229 àbí +221 ní ẹ tún fi kún mọ́. Agbábí yìí adọ́dọ̀ bàbá wa ìbílẹ̀ báyìí, Abbas Kutu, tí wọ́n ní gbogbo gbàgbọ́gbà tí a bá ti fẹ́ máa ṣe ètò yìí, tó bá ti jẹ́ wípé a ní aṣọ kan tó jẹ́ tuntun tó wà wípé a fẹ́ máa wọ̀ láti lè máa wá síwájú àwọn èèyàn, ẹ mà mẹ̀kúnnù Ọlọ́run, kí la fẹ́ ṣe? Àfi Ọlọ́run ṣàánú. Ìṣèpá à ń ṣe bára, ṣùgbọ́n bẹ́ẹ̀ yẹn bá fúnni ní nǹkan àmúre fún irú ẹni náà ni. Àwọn ni wọ́n ránṣọ sí wa lọ́hùn léyìí tí wọ́n ní ẹ fi owó ríran ní ẹ filẹ̀, kí Ọlọ́run ọba aláwòrábí kó bá wa ṣèkẹ́ tiwọn náà, èròǹgbà wọn, àníyàn wọn lórí eléyìí dáadáa bẹ́ẹ̀, kí Ọlọ́run ọba kó má dùn wọ́n, kí Ọlọ́run ọba má dùn wọ́n lóore o. Bẹ́ẹ̀ ni àwa náà tó jẹ́ wípé à ń rí òun bò lóra lóòrèkóòrè tá a bá jáde, àwọn èèyàn ó rí wípé, ah, ọkùnrin yìí ó ń ṣe ìgbìyànjú, òun náà ó ń ṣe àánú Ọlọ́run ni, àánú Ọlọ́run ni. Gbogbo eléyìí àfi ń dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run àti àtàrà àwọn ẹni tí Sunna TV Yorùbá ó gbàdé orílẹ̀-èdè Benin ní Kútọ̀nù. Bàbá wa tí a fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ wọn, Alhaji Abdulrazak Saka àti àwọn àbúrò wọn, Alhaji Musa Saka àti àbúrò wọn, Alhaji Yakub Saka, gbogbo wọn yìí ọmọ bàbá wa alọ́mọlẹ́gbàgbé Alhaji Sefu Saka Àríkọ̀ṣe nílùú Àjàrà tí wọ́n gbé ìlú Àjàṣẹ́ pẹ́pẹ́pẹ́pẹ́. Tẹ́ ẹ bá ti sọ pé Àríkọ̀ṣe super, ẹ mọ̀ wípé àwọn bàbá wa ní. Kí Ọlọ́run ọba kó jẹ́ kí ládàá ilé ìta ń ṣe yìí kó máa bá bàbá, torí wọ́n ń jẹ̀ràn nǹkan báyìí lẹ́nu wípé kí Ìsìláàmù kó máa lọ sókè, ká máa gbọ́ wípé láti àtàwọn àrọ́mọdọ́mọ àwọn látọmọ àtàwọn àrọ́mọdọ́mọ wọn ni kí wọ́n wà nínú ẹni tí yóò máa jẹ́ kí ẹ̀sìn Islam kó máa lọ sí iwájú sí. Àwọn wá nìkan kọ́, tẹ́ ẹ bá rí ẹ rí wípé àwọn ń ná owó, àwọn àlùfáà ńkọ́? Èló la fẹ́ san fáwọn àlùfáà, àwọn ìmáàmù oríṣiríṣi tá à ń pè wá yìí, èló la fẹ́ máa fún wọn tó lè gbọ́ bùkátà àwọn, bí kìbá ṣe wípé iṣẹ́ Ọlọ́run náà làwọn náà fi ń jẹ́? Ẹgbà kìíní yìí, ẹ fi súpò sí ọkọ̀, ẹ ṣe báyìí, ẹ ṣe báyìí, gbogbo eléyìí torí kí Islam kó lè máa tẹ̀ sí iwájú ní. Kí Ọlọ́run ọba aláwùrábí kó má kọ̀ fáwa fẹ́yìn Àtàwọn àlùfáà náà gbogbo àwọn tara àwọn àlùfáà yìí tá à ń sọ nípa wọn, à ń sọ̀rọ̀ nípa Mushrif bàbá wa àgbà Alhaj Abdulrahim Shitu Sani, tí wọ́n jẹ́ adoktor. Tá a bá pèèyàn ní doctor, ẹni tó ní doctora ni. Àlèmọ̀ wá wò wípé ẹni jẹ́ doctor, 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 ṣé doctor ni? Ṣé ń gúnni lábẹ́rẹ́ ni? Rárá o. Bá a ṣe ní doctora ní ilé ìwé, bẹ́ẹ̀ náà là ń ní doctora ní ibi ẹ̀kọ́ kéwú náà. Wọ́n kà á, wọ́n ká ojú òṣùwọ̀n náà làwọn bàbá wa Abdulrazak aṣíwájú wọ́n fi yàn wọ́n wípé ó yá, ẹ wò ó, ẹni mọ̀nà ló yẹ ká tẹ̀lé, ẹ máa tò ó, káwọn àlùfáà máa wá ká máa ṣe bó ṣe wù wọ́n lórí kí Ìsìláàmù o kó má parẹ́ nílùú Àjàṣẹ́, kó má parẹ́ nílùú Kútọ́nù, kó má parẹ́ nílùú Benin, kó má parẹ́ láfíríkà, káàkiri àgbáyé, kí Ìsìláàmù má parẹ́ léyìí tá a dúró de dọ́là kan lọ́dọ̀ ẹnikẹ́ni. Àwọn àgbà bí yìí, à ń kí gbogbo wa wípé àǹfààní iyebíye eléyìí kò ní í wà ká wá sọ wípé ẹ ò ní àǹfààní àti lè máa ṣe àwọn ìpolówó ọjà yín. Ìpolówó àgúnmu òwò ni. Ẹ máa gbé àwọn ìpolówó yín wá ní Sunna TV Yorùbá, ká máa bá yín tàn mọ́lẹ̀ sí iṣẹ́ ìṣe yín, òwò ń ṣe yín, ọjà yín, gbogbo ohunkóhun tẹ́ ń ṣe tí ẹ fẹ́ kí àwọn èèyàn kí wọ́n máa wò ó, ká máa wá, ká sì máa pọ̀ sí i. Bẹ́ẹ̀ ni, tí ó sì jẹ́ wípé àwọn mùsùlùmí náà lẹ́ ń fẹ́. Kódà ẹlòmíì náà kì í ṣe mùsùlùmí, ṣùgbọ́n ń wó ètò yìí dáadáa torí ìhun tí ń bẹ ń bẹ. Ẹ mọ̀ wípé àwọn mùsùlùmí míì wà tó jẹ́ wípé wọ́n máa ń lọ gbé ohun tó jẹ́ ti àwọn ẹlẹ́sìn kejì, wọ́n ń gbé sórí statue, ọ̀la pé wọ́n ń wò ni wọ́n ń gbà á ni. Ọ̀pọ̀lọpọ̀ ẹlẹ́sìn míì náà ń wo ohun tá à ń ṣe ń bí, wọ́n sì ń wò láwòkọ́ṣe. Kí Ọlọ́run ọba kó jẹ́ kí àwa àti kájọ ọba níbi tí ó ti gbé lérè. Yuslov MLK eléyìí Adio Shakir Adesina, Mr Lobatan, kò sí ohun tí ò ní tán àyàfi ọ̀là Ọlọ́run. Ọmọ ilé majigi ni mí nílùú Ìsàkété, ọkọ̀ kí agbóláyà bí òkè ẹni àní wọ́n ti ń kòtò tí ń bá wọn ṣèlú alọ́kọ̀ọ́lọ́kọ̀ọ́rọ̀ ọ̀kọ̀tọ̀ pọ̀rọ̀ òde kòkò mọ̀lẹ́ pèrapèrà àgùntàn rìn dẹ̀ dẹ̀ lójú ọdẹ tí ọdẹ ò sì gbọdọ̀ ta lọ́fà orífà. Ẹ jẹ́ kí a máa dágbére lórí ètò yìí, kì í ṣe tìkú, kì í ṣe tàwọn, á tún máa pàdé lọ́sẹ̀ tí ń bọ̀. Warafa'nahu makana aliyya ilal amam inshallah.
Ẹwà èdè lẹ́tọ̀ lórí Sunna TV Yorùbá.
Ẹwà èdè ní ẹ jẹ́ a jọ wò.
Ẹwà èdè lẹ́tọ̀ lórí Sunna TV Yorùbá.
Ẹwà èdè ní ẹ jẹ́ a jọ wò.
Àkànṣe ètò tó kún fún màtóyé àtọgbọ́nú.
Ẹwà èdè ní ẹ jẹ́ a jọ wò.
Àkànṣe ètò tó kún fún màtóyé àtọgbọ́nú.
Ẹwà èdè ní ẹ jẹ́ a jọ wò.
Ìmọ̀ràn òjọ́ labala kìíní tó kún fún ọgbọ́nú.
Ẹwà èdè ní ẹ jẹ́ a jọ wò.
Ìròyìn àyíká kí la rí gbọ́ lágbègbè wa.
Ẹwà èdè ní ẹ jẹ́ a jọ wò.
Ọgbọ́n àgbàlódé ló kásẹ̀ ètò yìí lẹ̀.
Ẹwà èdè ní ẹ jẹ́ a jọ wò.
Àkànṣe ètò tó kún fún màtóyé àtọgbọ́nú.
Ẹwà èdè ní ẹ jẹ́ a jọ wò.
Ẹwà èdè lẹ́tọ̀ lórí Sunna TV Yorùbá.
Ẹwà èdè ní ẹ jẹ́ a jọ wò.
Ẹwà èdè, ẹwà èdè Yorùbá, ọmọ Yorùbá àtàtà, ètò rẹ̀ rèé, Ẹwà èdè ní, Ẹwà èdè lẹ́tọ̀, ètò ní Ẹwà èdè.
Ẹwà èdè lẹ́tọ̀ lórí Sunna TV.